Sunday and welcome to our broadcast. We are still getting the platforms ready and we'll be live soon on all the platforms. Mo kí gbogbo wa pé happy Sunday ní gbogbo ibikíbi tá a bá wà káàkiri. Mo kí gbogbo ọmọ Yorùbá o, mo kí wa pé ẹ kú sinmi èní. A dúpẹ́ fọ́lọ́run pé a tún láǹfààní àti pàdéra wa again. Ẹ bá mi máa share, kẹ́ dẹ̀ bá mi gbọ́wọ́lé like, and let us crack on in just about a few minutes. Mo kí wa, if you can hear me loud and clear, let me know in the comment section. Happy Sunday. Yoruba Nation continue. Èní ní 13th, so this is a live broadcast. It's a very important broadcast as well. Quite a lot we can share today. Ẹ bá mi máa share, kẹ́ bá wa pé àwọn èèyàn wọlé. Yorùbá Nation Awareness continue with Koiki Media Live. Èní the 13th of April 2025. Ọjọ́ náà súnmọ́ lọ díẹ̀díẹ̀, ọdún yìí náà tún lọ. A dúpẹ́ fọ́lọ́run. So I'm pushing as much all the platforms out. We're streaming on all the platforms. We are fully live. I hope our transmission will be stable, and I hope pé gbogbo audio mi máa jáde properly. Please let me know in the comment section if you can hear me loud and clear. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi pín program yẹn. Koiki Media Live, òun náà ni a wà lórí ẹ̀. Very important that ẹ bá wa pín program yẹn kó lè káàkiri gbogbo ibi tó yẹ kó dé, kí gbogbo ọmọ Yorùbá lè mọ ibi tíṣẹ́ dé àti ibi tá à ń lọ. Mo kí ẹ máa bá mi share program yẹn. Èmi náà share lọ́dọ̀ mi, and we have not yet started. A ṣì ń warm up ni. It's gonna be a long broadcast, so tẹ́ ẹ bá ní data yẹn tẹ́ wà ní Nàìjíríà, mo bẹ̀ yín bí a kẹ́ ra data àbí kẹ́ ṣe sùúrù kẹ́ lọ join wa lórí MixLR. Ó wà cheaper. Do not tell me, "Ah, Koiki, program yẹn ti gùn jù." I am not interested. Kò sí nǹkan tá a lè ṣe sí yẹn. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, so ẹ bá mi máa pè. Mo kí Alànà Professor Adébánjí Akíntóyè, mo kí wọn dáadáa, Abalálùbáríkà. We're grateful to have him as a father and we are so.